Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ká tó jọba ká tó fi ilé Akíntọ́lá, Akíntọ́lá bàbá lámì lọ́rùn Àjàlá àjì ọmọlọ́gbọ̀n ọkọ.
Ẹ̀ẹ́dẹ̀ bèrè nọ́mbà ẹni tó bá mọ̀
ọmọ bàbá bàbá àti ìyá mi.
Ẹ àwọn bàbá mi ò gbé kàn jáde bíi ó máa tó ṣẹlẹ̀, ó máa tó ṣẹlẹ̀. Bó ní báàgì ẹ wà? Bó ní báàgì ẹ wà? Bó ní báàgì ẹ wà?
Ẹ̀jẹ̀ kọ́kọ́ fi báàgì mi sílẹ̀.
Kí ẹ nọ́mbà ńkọ́?
Mo nọ́mbà báàgì mi, mo máa tó nọ́mbà mi mo fẹ́. Kọjá màá sọ
School tí bo ní tọ̀dọ̀ tiẹ̀?
Mo sì mọ̀wé.
School bo ní tọ̀dọ̀ tiẹ̀? Ṣé UNAD ni?
Mo ti kí Ògbómọ̀ṣọ́ gbèsè.
Ṣé UNAD ni? Ṣé UNAD ni?
LAUTECH student ni mí. Wọ́n ti wá mi sílẹ̀. Èmi ni ọmọ ológun LAUTECH. Èmi náà ń tọ́ nípa ọmọ yìí à ti ẹ ti pàdé kò mọ̀. Wọ́n sì mọ̀ pé mo mọ̀wé yìí. Gbogbo ilé tẹ̀ ń rí yìí. Fashion lójú tèmi tí mo mọ̀ pé jẹ́ kí tiẹ̀ ṣé kí n tọ́lé ayé wò.
Sùúrù, ẹ máa lọ bẹ́ẹ̀ sí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé ọ̀dọ̀ bí yín ní Ìbàdàn àbí?
Mo lọ sí Ìbàdàn bí.
Ìbàdàn, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ báyìí.
A ní kí wọ́n bí kọ̀ọ̀kan ní.
Ní sùúrù, ibo ló wà? Ṣé ẹ mọ nọ́mbà ẹ? Ṣé ẹ mọ nọ́mbà ẹ? Ẹ wá jókòó, ẹ wá jókòó. Fóònù yín, ibo ló wà?
Sórí o.
Ẹ fóònù yẹn, ibo ló wà?
Mi mọ̀ yàn kan níbi ìjẹ́ mi wá. Mi mọ̀.
Ó máa wálẹ̀, máa wálẹ̀, máa wálẹ̀. Ẹ jókòó, ẹ jókòó.
Tó bá jẹ́ pásítọ̀ nìyí. Jésù, ẹ̀kọ́wé ẹ̀kọ́wé tà fún mi, mo fẹ́ gbélé ayé ṣe rere sẹ́. Mo fẹ́ jírò ìyìn rere.
Ó yá, ní sùúrù, ní
Ah, nǹkan tó ti rẹ tó ti pẹ́ lẹ́lẹ́ kò sí.
Omi, omi.
Ọmọ rere mà ní. Àwọn ọmọ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó dàbí mi mọ̀ ẹ́.
Sùúrù, ẹ máa lọ bẹ́ẹ̀ sí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé ọ̀dọ̀ bí yín ní Ìbàdàn àbí?
Mo lọ sí Ìbàdàn bí.
Ìbàdàn, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ báyìí.
A ní kí wọ́n bí kọ̀ọ̀kan ní.
Ní sùúrù, ibo ló wà? Ṣé ẹ mọ nọ́mbà ẹ? Ṣé ẹ mọ nọ́mbà ẹ? Ẹ wá jókòó, ẹ wá jókòó. Fóònù yín, ibo ló wà?
Sórí o.
Ẹ fóònù yẹn, ibo ló wà?
Mi mọ̀ yàn kan níbi ìjẹ́ mi wá. Mi mọ̀.
Ó máa wálẹ̀, máa wálẹ̀, máa wálẹ̀. Ẹ jókòó, ẹ jókòó.
Tó bá jẹ́ pásítọ̀ nìyí. Jésù, ẹ̀kọ́wé ẹ̀kọ́wé tà fún mi, mo fẹ́ gbélé ayé ṣe rere sẹ́. Mo fẹ́ jírò ìyìn rere.
Ó yá, ní sùúrù, ní
Ah, nǹkan tó ti rẹ tó ti pẹ́ lẹ́lẹ́ kò sí.
Omi, omi.
Ọmọ rere mà ní. Àwọn ọmọ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó dàbí mi mọ̀ ẹ́.
Kí ẹ nọ́mbà ńkọ́?
Mo nọ́mbà báàgì mi, mo máa tó nọ́mbà mi mo fẹ́. Kọjá màá sọ
School tí bo ní tọ̀dọ̀ tiẹ̀?
Mo sì mọ̀wé.
School bo ní tọ̀dọ̀ tiẹ̀? Ṣé UNAD ni?
Mo ti kí Ògbómọ̀ṣọ́ gbèsè.
Ṣé UNAD ni? Ṣé UNAD ni?
LAUTECH student ni mí. Wọ́n ti wá mi sílẹ̀. Èmi ni ọmọ ológun LAUTECH. Èmi náà ń tọ́ nípa ọmọ yìí à ti ẹ ti pàdé kò mọ̀. Wọ́n sì mọ̀ pé mo mọ̀wé yìí. Gbogbo ilé tẹ̀ ń rí yìí. Fashion lójú tèmi tí mo mọ̀ pé jẹ́ kí tiẹ̀ ṣé kí n tọ́lé ayé wò. Wọ́n ní sísọ sí mi lọ́wọ́. Èmi tó yẹ pé wọ́n rape, tó yẹ pé wọ́n rape àwọn kọ́tì. Mo mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ wọ́n.
Ó mọ̀ tó ṣẹlẹ̀, ibo ni gbé báàgì ẹ sí?
Ah, ọmọ yìí, ó ní káàkiri tó ta gbóyè fún mi. Ó jẹ́ kí n rántí. Wọ́n máa ń pè ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.